Lára àwọn tó tún sọ, ó ní Ahmadiyya gbàgbọ́ pé òjíṣẹ́ Ọlọ́run ni Mirza Ghulam Ahmad aleyhi salam. Eléyìí tó sọ yìí kò kúrọ́. Ìgbàgbọ́ Ahmadiyya láti àtètè kọ́ṣe nìyẹn títí dìsín, tí ó sì ní kò lórí ẹ̀, torí pé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, àwọn náà sọ fún wa pé Ọlọ́run yóò gbé Mẹ̀sáyà dìde ní ìrọ̀lẹ́ ayé. Ahmadiyya gbà pé Mẹ̀sáyà yẹn, àdéhùn tọ́lọ́run ṣe, Ọlọ́run ti fulfill ẹ̀, Ọlọ́run ti pé àdéhùn yẹn. Òun náà sì ní Mirza Ghulam Ahmad aleyhi salam. Ànábì ló sì pé ní òjíṣẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀. So ẹni táwọn bí pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run, tá a lè mẹ́fà kíkì ṣòjíṣẹ́ Ọlọ́run.
Ìkébé describer kò lè jẹ́ ànábì Ọlọ́run, kò lè jẹ́ ànábì Ọlọ́run. Bákan náà, ó lé ọmọbìnrin kan láti year 1886 ló ti mention obìnrin yẹn, wọ́n ń pè ní Muhammadi Begum. Ó ní Ọlọ́run sọ fún un wípé ọmọbìnrin yìí òun ò fẹ́ ìyàwó òun ni, yóò sì bí ọmọ kànjàn kan fóun, ọmọ náà ó ní àlùbáríkà, ka'anna Allaha nazala minas sama, bí ìgbà tọ́lọ́run fún rẹ̀ fi sánmọ̀ ẹlẹ̀ tó bá fẹ́ gbé orí ilẹ̀ yìí ni. Obìnrin yẹn náà, àkọọ́lẹ̀ kan wọ́n ló ní òun ní ó bí fún un. So ó wá lọ bá bàbá ọmọ yẹn, wọ́n pè é ní Ahmad Bek. Ó wá ṣàsìkò gbà tí bàbá yẹn, family wọn náà ni ẹbí jọ ní gbogbo wọn, ìyẹn ní bùkátà kan lọ́dọ̀ Ghulam Ahmad, bóyá ọ̀rọ̀ ilẹ̀ kan ṣẹlẹ̀, àwọn document kan wá wà pẹ̀lú Ghulam Ahmad tó gbọdọ̀ release fún bàbá yẹn kí ilẹ̀ yẹn lè bọ́ sí i lọ́wọ́. Ló bá lo ọ̀rọ̀ ọmọ obìnrin, ọmọ bàbá yẹn tó fẹ́ fẹ́, Muhammad Begum yẹn, kàwárà kọ́ti doct bí lárúbá ṣe máa ń pè, láti lè fi press ẹ̀ pé ó ní láti yọ̀ǹda ọmọ yẹn fóun. Kò ń yé wa, bàbá yẹn ò wá gbà ní wàhálà bá ṣẹlẹ̀. Tí Ghulam bá lọ tó bá bọ̀, ó ní Ọlọ́run ti kọ́ pé kẹ́ fi fún mi. Ó kọ lẹ́tà sí bàbá yẹn, ó bẹ̀ẹ́ wípé wọ́n náà ó rí adùn tó pọ̀ níbi ọ̀rọ̀ gbéyàwó yìí o, yọ̀ǹda ọmọ náà fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi, ó rí adùn ń bẹ̀. Ọlọ́run ti sọ pé ìgbéyàwó náà ó ní àlùbáríkà. Bí ẹ̀bẹ̀ bí ìkan míì ló fi ń bẹ̀. Tó bá sì débò míì yóò ní la tabdila li kalimatillah, àti kọ́ pé yóò rí bẹ́ẹ̀, kò sí gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Kọ̀dọ̀ mubram, Ọlọ́run ti kọ́ pé òun ó jọkọ obìnrin yẹn, tẹ́ bá kọ̀ tẹ́ fi fún un, yamutu ba'luha, ọkọ tẹ́ bá fi fún ọkọ rẹ̀ ó kú lẹ́yìn ọdún 3 tó bá fẹ́. Ọkọ yẹn àtòhun náà wọ́n lo tí ò dé ní 40 years láyé lẹ́yìn ìgbà yẹn. Obìnrin òkú, ọkọ ẹ̀ náà kú. Kódà wọ́n ló ja Second World War, arákùnrin yẹn ó tún jagun, kò tún kú sójú ogun, kó tó padà wá kú lẹ́yìn ọdún kàbọ́dún mélòó sẹ́yìn ìgbà yẹn. Wọ́n pè é ní Muhammad Sultan. Ọmọ ìyá mi nú ẹ̀sìn.
Níta Ahmadiyya ń sọ ni pé Màdí yẹn òní Mirza Ghulam Ahmad. Gbogbo tó bá sì sọ pátápátá ló right. Ẹ gbádùn mi, gbogbo tó bá sọ pátá ló right. Ẹ̀yin ẹ wá jáde pé kò ní sóhun ni Màdí.
Ẹn tó ní Ọlọ́run sọ pé la nubuki laka minal mukhziyati zikra, Ọlọ́run ní àníṣe ìdójútì kan kù fún ẹ, á ka kó lẹ́kọ̀ọ́ tó kù láyé. Ṣáàdúrà yẹn gbà, ṣé lè rí yẹn ó wá sí mọ̀ṣẹ́. Ló bá ń fi Juliet, ọkùnrin ní Romeo àbí, ló bá ń fi Juliet, ló bá fi ń lálàá káàkiri. Nínú tíra Tezkirọ̀ ó wà ń bẹ̀, page 201. Ó ní nídàájí ọjọ́ kan ní láfẹ̀mọ́jú, òun àti ìyàwó òun, ìyá Mahmudu, làwọn jọ jókòó ní òun bá rí obìnrin kan lọ́ọ̀kan. Obìnrin yẹn, fa idha hiya shabbatun talbasu mina ra'si ilal qadamayni, ó wọṣọ kan látorí délẹ̀, sauban ahmar, aṣọ pupa ni àbí rose colour náà kọ́ ní ẹ̀gbìn àbí kílẹ̀ ń pè. Fakultu fi nafsi, ló ń bá sọ lẹ́mìí ara òun pé innaha almar'atu allati nashartu al-i'lanati bi sha'niha, obìnrin tí mo ń wò lọ́kàn yìí, obìnrin tí mo ti gbé kéde jáde ń pa ẹ̀, ó sì kọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ lóòótọ́, òun lóbìnrin yìí. Ọdún wo ni mo ní ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa obìnrin tá a wí? 1886. Ó lálàá ẹ̀ títí dìgbẹ̀yìn ayé ẹ̀ ní kò sì já mọ́ lọ́wọ́. Ghulam Ahmad kú ní 1908, bí ọdún mélòó síra wo nìyẹn. Ó ní walakinna surataha tushbihu surata zawjati kama badali. Ó ní bọ̀ tó tún jọ ìyàwó mi náà, ó jọ ìyá Mahmudu. Fakanaha qalat aw fakkarat fi nafsiha. Ó ní bí ẹni pé arábìnrin yẹn lọ́ọ̀kan ó sì ń ronú, Ghulam sì ń gbọ́, obìnrin yẹn ń ronú pé, ó ní laqad ji'tu, ó sì ń sọ lọ́kàn rẹ̀ pé mo ti dé, laqad ji'tu, mo ti dé. Fakultu, Ghulam Ahmad ni mo bá sọ pé, ṣàpẹ́ ẹni tó ti ń wá káàkiri láti jọ ìnìyẹn, èyàn tó ronú obìnrin sùn, ṣé kò ní lálàá, kò ní dáǹkà ara lóru? Wọ́n lẹ́ tó mu gàrí sùn tó lóun lálàá kó òun wẹ̀ lódò, kó tó sùn náà ló ti bọ́nu kànga. Allahul musta'an. Ẹ̀yin gbọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló fa kó máa ròyìn kébè obìnrin, kí ló fa kó máa rí irú àwọn tó ń rí wọn yìí. Ẹni ọ̀rọ̀ obìnrin lójú ayé ẹ̀, àìmọye wá yìí ló lòun gbà. Lòun bá sọ pé ńgbà tóbìnrin yẹn sọ lọ́kàn rẹ̀ pé mo dẹ̀ ti wá dé nísìnyí o, wọn ò sá fún yín mọ́. Fakultu ilahi, olùbá ní Ọlọ́run o, laytaha ta'ti, kó sì máa bọ̀ wá dọ̀ mí báyìí.
Thumma innaha anaqatni. Gùlámù ní ló bá súnmọ́ mi, ló bá dìmọ́ mi gbàgì. Wà ń da ìnákíhá, bó ti dìmọ́ mi báyìí, istayqaztu, mo kà tají ni. Yéé yéé, falhamdulillahi ala zalik. Bí ìfẹ́ lójú ayé, mo fẹ́ lójú ràn. Ah, ẹ wo díẹ̀ tó nù nǹkan nìkan, ẹ jẹ́ á dúró ká fi gígùn síbì. Ọ̀rọ̀ yẹn tẹ́ bá fẹ́ ka lóyìnbó, ó wà ní Tazkirah page 257. Ẹ dákun, ayila hadha nuda, ṣe ń tí Ahmadiyya ní ká wá gbà lélẹ́yìí? Wallahi, inú ìwé tá pè ní the Book of Revelation, Sacred Revelations, òun la ti ń ka ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí jáde. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, kódà ẹ̀yin àgbààgbà Ahmadiyya nílùú Ṣakí, ńgbà yẹn ẹ fẹ́ ṣẹ̀sìn lẹ́fi jọyìn wọn. Wallahi, ìlú bí táwa ti wá, ẹ̀sìn ò tún rí báyìí. Ọlọ́run kẹ́yìn pọ̀ ń bí, Ọlọ́run kó kẹ́ wa náà. Láwọn ọ̀nà ìsàlẹ̀ ń bẹ̀ yẹn, pàápàá jù láwọn àsìkò yẹn ní 70s, 60s, bóò ló ṣe jẹ́ mùsùlùmí láì ṣẹgbẹ́? Ìyẹn làwọn bàbá yẹn ṣe jọyìn ẹgbẹ́ kan pé ẹgbẹ́ tó létò, ẹgbẹ́ tí ó ní pláàni fún àwùjọ mùsùlùmí náà ṣe inú rẹ̀ yẹn náà fi jọyìn Ahmadiyya. Àpáníyàn yìí ò dáa, ẹ̀yin bàbá tẹ́ bí ti fẹ́ bí gbogbo ọmọ yín tán sínú Ahmadiyya, àmọ́ tọ̀ làníyàn ọ̀tọ̀ níṣẹ́. Iṣẹ́ gbọ́dọ̀ ṣe déédéé kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ. Pásítọ̀ tó wà lórí ọ̀tá, ó lè láníyàn rẹ̀ pé òun fẹ́ káyé mọ̀nà, kí wọ́n rí gbàlà, káwọn náà lè sùn láyé olùgbàlà. N ló ṣe ń pèpè. Gbogbo wọn náà kọ́ la sọ pé ìfẹ́ owó àbí ikùn wọn ló pè wọ́n. Ẹlòmínà lè nínú rẹ̀, ó lè láníyàn rẹ̀, ṣùgbọ́n ṣé yóò láwọn wájú Ọlọ́run? Àníyàn rẹ̀ tẹ́ níyẹn kò tó. Yorùbá ní bàbá mọ́pọ̀lọ́ tí ò bá jọ kọ̀ọ̀kọ̀, kí là á ṣe? Àájò ẹlẹ̀ ní ẹjú ilẹ̀ ẹjọ́ Ahmadiyya lẹ̀, ẹ gba Islam anabi Muhammad. Islam anabi kìí ṣe Islam àfáàwà yìí, Ustaz Qasim, kìí ṣe tí gbogbo àwọn àfáàwà wọ̀nyí, kìí ṣe tí gbogbo ará Ṣakí. Ẹ ṣe Islam anabi níbi tó wù yín. Ẹ má dé mọ́ṣáláṣí wọn, ẹ má wàá gba tafsiri lọ́dọ̀ wọn. Ẹ ka Sahih Bukhari, àmọ́ kìí ṣe tafsiri Ghulam Ahmad ta sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ má lo tafsiri ẹ̀ mọ́. Ẹ ka Al-Qur'an pẹ̀lú ọkàn tuntun míì pé ṣé gbogbo wérewère tí ànábì yìí tó ṣe ń gbèsè ayé ẹ̀ yìí, ṣé eléyìí la fi gbàgbọ́, àbí ká tẹ̀lé Muhammad tí gbèsè ayé ẹ̀ mọ́ kànga? À ń tó bá Ahmadiyya, ọlọ́mọdé ò bá wa àtàwọn àrọ́mọdọ́mọ wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àbẹ̀ Ọlọ́run bá lékẹ́lá fún àwọn stars àkọ́bà dẹ́dà kọ́bà ní san wọ́n ní ẹ̀san lóore.